Ẹ káalẹ́, sálàáfíà ni mo bá yín, àbí ẹ kúrọ̀lẹ́, sálàáfíà ni mo bá yín. Ọmọ yín náà ni Àkàndá ọ̀rọ̀ Awíkonko Àjàó àrò Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Abároko tì sí làáfà bọ́ sí. Ó ní nǹkan tí ó gbé mi wá lánàá tá a sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ àwàdà kọ́ là ń sọ. A sọ̀rọ̀ nípa ọgbà Édẹ́nì, ṣé lóòótọ́ ni àbírọ́, sórí ìlàbí òrèl. Now èmi ìgbé tí wọ́n ń gbé ọ̀rọ̀ ìgbé kí wọ́n jà ni. No, ìjà kọ́ la wá jà, ìjà kọ́ ni mo wá jà, mi ìbá ti jà wá. A ní láti jà, but a ní láti ṣàlàyé àwọn nǹkan kọ̀ọ̀kan fúnra wa kó lè bá yíra wa, nítorí òní kan, nítorí ọ̀la ni. And gbogbo ń tá a bá fò ní ṣe lọ́la ó béèrè lọ́wọ́ wa. Gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n kan sì máa sọ, wọ́n ní nobody is epitome of knowledge. Ìyẹn ni pé kò sí ẹnìkan tó lè sọ pé ọ̀dọ̀ ni ìmọ̀ pin sí, but àwọn èèyàn kan ń sọ̀rọ̀ bí ẹni pé ọ̀dọ̀ wọn ni ìmọ̀ pin sí, bí ẹni pé ọgbọ́n tiwọn nìkan la gbọ́dọ̀ ṣàmúlò ẹ̀, bí ẹni pé òye tiwọn nìkan la gbọ́dọ̀ lò, bí ẹni pé gbogbo nǹkan táwọn bá ti pa láṣẹ tàbí nǹkan bá ti sọ la gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ẹ̀. And that is very very wrong. That is very very wrong. Now, lánàá a sọ̀rọ̀ díẹ̀ níwọ̀nba lórí Garden of Eden, níbi tí èmi ti sọ wípé èmi ò gbà pé Garden of Eden wà. A máa proof ẹ̀, a máa ṣàlàyé ẹ̀ dáadáa síwájú sí i, but ká kọ́kọ́ ṣàlàyé, ká kọ́kọ́ sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀, tó sáré ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àkọ́kọ́, níbi tí pásítọ̀ kan ti sọ wípé òun fún Ọlọ́run ní $1 million. Àwọn yẹ ká kọ́kọ́ béèrè wípé account number wo ló send ẹ̀ sí sọ́lọ́run tó fi mọ̀ pé Ọlọ́run ló ń fún lówó? Because whoever tó bá san tithe fún tàbí offering, èèyàn ló máa ná, Ọlọ́run kọ́. So you don't give it to God, you give it to human being, you give it to someone lẹ́yìn tó máa ná lórí nǹkan kan, bóyá yóò fi jàlùbọ́sà ni o, bóyá yóò fi ra mọ́tò ni o, bóyá yóò fi kọ́lé ni o, bóyá yóò fún àwọn aláìní ni o. Wàhálà ilé ayé tiẹ̀ nìyẹn. Now, bákan náà ni ọ̀rọ̀ tí àwọn ẹ̀ka mùsùlùmí kan sọ lórí celebration Asisat Oshoala, fúbọ́ọ̀lù Nàìjíríà tó wà láàrin àwọn Super Falcons. Báwo ló ṣe celebrate goals? Ó gbá bọ̀ wọlé against Australia. Out of joy, ọmọ yẹn wá bọ́ ẹ̀wù kúrò, ó wá kù something like ṣinmi táwọn obìnrin máa ń wọ̀ yẹn. Kò sí nǹkan tó dẹ̀ jẹ́ sí pé kò sí nǹkan tó bá dé ńbẹ̀, because àwọn tí wọ́n ń sáré níbi Olympic àbí níbi Commonwealth or any games tán máa ń sáré níbi games, aṣọ tí wọ́n ń wọ̀ kò kí ń jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣòkòtò wà ń di ẹ̀ o, aṣọ yẹn kọ̀fà ikùn ẹ̀ débi báyìí. So ó bọ́ jersey, a ṣẹ̀ṣẹ̀ máa rírò ẹ̀. Àwọn footballer máa ń bọ́ jersey dáadáa. In fact, àwọn footballer obìnrin náà máa ń bọ́ jersey, but normal one tó sì kún sàlẹ̀ ó sì wà ń bẹ̀. Kò dóbèlè pé àwọn kan pera wọn ní Muslim community, wọ́n issue statement wípé kí Asisat Oshoala kó apologize lórí celebration. Wọ́n ní kò bá ẹ̀sìn Islam mu. Ṣe rí i pé orí wa ti ń gbálẹ̀ ní Nàìjíríà? A fẹ́ mọ nǹkan tá à ń ṣe mọ́. Gbogbo wa ti ń mad àti ń crazy. A mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́ mọ́. Wọ́n ní kó apologize, that is number one. And secondly, kí FIFA ó remove 3 points tó jẹ́ ti Nàìjíríà yẹn, kán remove ẹ̀, kán dá padà fún Australia nítorí celebration nìkan. Ṣe rí i pé a normal mọ́? Nàìjíríà ò normal mọ́. We don't think straight. Bóyá subsidy dẹ̀ ló fẹ́ rún ìnáyé wa ni àbí, I don't know. But to the best of my knowledge, àwọn madness yìí ti wà before subsidy, but ní ìsìn lọ́yẹ̀sẹ̀ ń jẹ jáde. And the earlier the better tí gọ́ọ̀mẹ̀ntì bá take a normal step kí ẹ̀sìn ó tó dorí àwọn èèyàn kan rú. Now, well, bó ti wù ní làá sì mọ́lé ẹni ìgbà àwòkọ́ fi tẹ́lẹ́dẹ̀ jẹ́ sáré. Muslim community nọ́mbà ṣàtòṣe Oshoala sọ̀rọ̀, wọn bá gbogbo wa sọ̀rọ̀, but wọ́n ti interpret yẹn sọ́dọ̀, wọ́n ti interpret àwọn nǹkan yẹn sọ́dọ̀ gbogbo wa. Now, nígbà tí mo sọ̀rọ̀ lánàá, ẹnìkan pè mí lénìí. I don't normally receive call. No, mi ò ń gba call, mi ì sábà gba call. Tó o bá fẹ́ pè mí, send message mi lórí WhatsApp, sọ nǹkan tó fẹ́ discuss pẹ̀lú mi. Tó bá wọ̀ tiẹ̀ láti receive call, màá sọ fún ẹ. Tí ò bá wọ̀ láti receive call, màá sọ fún ẹ. Ẹni yẹn ti pè mí three times. Ó lo US number, ó Canada. Ìgbà tó pè mí lẹ́ẹ̀mẹ́ta, mo reject ẹ̀ lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta. So mo ń láti wá send message pé.
What is the reason for the call? Ó wá lóun kan fẹ́ ṣe hi ni, and I thank him pé okay o, thank you o. So later ló wá béèrè lọ́wọ́ mi pé ṣé òun lè pè mí nísìnyí. Mo wá ní tá a bá ti lè wà brief. Ó wá ní à pé òun máa wà brief. Ó wá pè mí. Ìgbà tó máa sọ̀rọ̀, ó ní lórí ọ̀rọ̀ tí mo discuss lánàá ló ń fẹ́ chip in òun pé so far tó jẹ́ pé mi náà ni mo sọ̀rọ̀ pé àwọn tó bá fẹ́ contribute sí program kan contribute sí lánàá, but unfortunately kò contribute sí. Later ni wọ́n padà gbọ́ program yẹn. Ó wá béèrè question. Dandan, ẹni tó bá ṣètò bẹ́ẹ̀, ó yẹ kó accommodate time fún question. Ìyá mo mọ̀ bẹ́ẹ̀, èmi náà mọ̀ pé àwọn èèyàn máa criticize lóríṣiríṣi ọ̀nà. Mo ready, but ó gbọ́dọ̀ wá politely, kò gbọ́dọ̀ jẹ́ in abusive way. Ó fẹ́ bá mi sọ̀rọ̀ lórí phone, not face to face, ó tún wá ń bú mi lórí ẹ̀, máa bullshit ẹ. Mo dẹ̀ máa cut call mi because ìwọ kọ́ ló ra data fún mi, and mo dẹ̀ lè block ẹ at any fucking moment. Náà ìgbà tó pè mí, ó lóun fẹ́ béèrè àwọn question kan. Mo ní mò ń gbọ́ dáadáa. So first question tó kọ́kọ́ máa béèrè ni pé ó ní mo sọ wípé Anabi Muhammed àti Odùduwà àtàwọn tá a ní nílẹ̀ Yorùbá wípé they are the same thing. Mo ní bẹ́ẹ̀ ni sà. So ó ní tírà wo ni Ọlọ́run sọ̀kalẹ̀ fún Odùduwà àtàwọn hero ta, àwọn legend, àwọn hero ta sọ nípa ẹ̀ nílẹ̀ Yorùbá? Mo wá ní tírà wà fún Saudi Arabia, tírà ò sí fúnlẹ̀ Yorùbá. Ọlọ́run ní láti sọ tírà kankan kalẹ̀ fún wọn, but angel àwọn náà ní moment tiwọn fáwọn èèyàn wọn ní time yẹn. Gbogbo àwọn tí mo dárúkọ pátápátá, Lísàbí Agbòǹgbò Àkàlà ni o, because wọ́n kó àwọn èèyàn kan kúrò lójú ogun, wọ́n ṣẹ́gun fáwọn èèyàn kan, wọ́n deliver àwọn èèyàn kan, wọ́n unite àwọn èèyàn kan, wọ́n ká àwọn èèyàn kan sórí ibì kan. Ok, Odù Ifá ni tíra tọ́lọ́run sọ̀kalẹ̀ fún Ọ̀rúnmìlà. Yes, a lè sọ bẹ́ẹ̀, and that is the reality. And tá a bá wà àwọn nǹkan tí ń bẹ nínú odù Ifá, sàn ti kí odù Ifá lójú ẹ̀rí, so ti ráwọn odù Ifá, so ti ka ẹsẹ̀ Ifá, so tí wọ́n ti sùn yẹ̀rẹ̀ Ifá létí ẹ̀rí, ó rí bó ṣe dùn mọ̀rìn mọ̀rìn tiwa gangan dùn ju eléyìí tán mú wá fún wa yẹn lọ. So kí n má yà kó lórí nǹkan tí mò ń sọ, mo á sọ fún màá yẹn wípé mi ní interest nínú tíra tí wọ́n sọ̀kalẹ̀ ní Saudi Arabia because it's none of my business. Saudi ni Saudi ń jẹ́, Nàìjíríà lèmi wà, orílẹ̀ Yorùbá ni wọ́n bí èmi sí. N tí wọ́n pọ́n lé ní Saudi, àwa náà lè pọ́n tiwa lé nílẹ̀ Yorùbá. So onígbà tí mi ò mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tí mò ń dá sọ́rọ̀ ẹ̀sìn? Mo ní mo lè dá sọ́rọ̀ ẹ̀sìn because ẹ̀sìn tó ń sọ nípa ẹ̀, bàbá tiẹ̀ kọ́ ló dá lè ọ̀ọ́dẹ̀ mọ̀gbà tí wọ́n bẹ̀rẹ̀ ẹ̀sìn yìí. So ó ní mo sọ pé àwọn tó ń lọ sí Mecca wípé wọ́n kàn ń waste owó ni. Mo ní no, point of correction, mi sọ pé wọ́n ń waste owó lọ. Mo ní wọ́n ń fi owó wa, owó wọn, wọ́n fi ń build Mecca, wọ́n fi ń develop Mecca, wọ́n fi ń develop Saudi Arabia. And to the best of my knowledge, ń ló jẹ́ kí Saudi Arabia ó ní enough money láti ná lórí football nísìnyí. Do you hear me right? Owó tí gbogbo àgbáyé ń run sórí Saudi Arabia every year, bóyá a fẹ́ lọ sí àjì ni, a fẹ́ lọ sí umra ni, kò change nǹkan kan nínú life ẹ, kò change nǹkan kan nínú life mi. Mo sọ fún ẹ wípé there is nothing spiritual attached to it. Nǹkan ẹyọ kan tó wà níbẹ̀ ni wípé o lọ fojú ẹ lóúnjẹ, o lọ wo sàrí ànábì, which is very very fine. O lọ wo bí Saudi Arabia bó ṣe fine tó, very fine. O lọ wo Mecca, o lọ wo Medina, very very interesting. But o lọ fún ìnàjú, o lọ fún ìgbádùn ni. So kò sí nǹkan kan tó special tó attach mọ́. Tourist ni ẹ, o lọ fún tourism ni. Kò sí ní tó bad láti lọ wo ìlú míì, kò sí nǹkan tó bad ńbẹ̀. Ní àwọn ọ̀jọ̀gbọ́n ní travelling is part of experience. That means o lè wá ṣàlàyé fún wa bí Saudi Arabia ṣe rí, but ẹ̀sìn ti Saudi nìyẹn. Now ìwọ gangan kọ́kọ́ lọ Google, lọ gbá research nípa èèlò ni Saudi Arabia make lọ́dọọdún. Màá pín fún ẹ. Number one, lórí flight tó ń wọlé sọ́dọ̀ wọn, tax lórí flight táwọn gangan ní tán fi ń gbé àwọn èèyàn káàkiri tán ní different countries. Two, lórí àwọn èèyàn tí wọ́n ń wọlé, oye tí wọ́n ń san fún hajj. Three, ibi táwọn èèyàn tó ń wọlé, ibi tán fẹ́ dé sí ní Saudi Arabia, àwọn hòtẹ́ẹ̀ tán fẹ́ sanwó fún. Four, àwọn oúnjẹ tí wọ́n fẹ́ jẹ, gbogbo nǹkan tí wọ́n máa rà, owó tán fẹ́ ná ń bẹ̀. Báwọn èèyàn wọ̀nyí ṣe ń gbá owó jọ ń tiwọn nìyẹn káàkiri àgbáyé, and they now have enough. Wọ́n ní enough láti finance terrorism ní another country. Wọ́n ní enough Láti project nǹkan fẹ́. That is, now wọ́n mọ̀ wípé almost every part of the world lórí àwọn gẹ́gẹ́ bí ìlú tó ń jìjẹ ẹ̀sìn, ìlú tó kórìíra ẹ̀sìn kejì. So wọ́n wá fẹ́ fa ojú àwọn ìlú tó kù mọ́ra. Wọ́n wá òpó náà wo làwọn fi lè fa mọ́ra? Ó dàbí ẹni pé bọ́ọ̀lù ló mọ́ unite àwọn èèyàn. Tá a bá ti ń gbá bọ́ọ̀lù, a máa ń gbàgbé àṣìṣe wa, a máa ń gbàgbé nǹkan tó ń ṣe wá. Ok, ẹ jẹ́ ká finance bọ́ọ̀lù. N ló fi jẹ́ wípé wọ́n ń sanwó tó pọ̀ fáwọn tó fẹ́ gbá bọ́ọ̀lù nísìnyí. Tẹ́ bá wò dáadáa, ká ní Messi fẹ́ lọ sí Saudi Arabia lọ́dún yìí, iye tí wọ́n ready láti san fún Messi is $500 million per year. Hear me right, $500 million per year. Now, tá bá wá wò fọ́dún 2 tí wọ́n fẹ́ sign Messi, that will be $1 billion per year. Now, tí kò bá sí ibi tí wọ́n ti máa rí owó yẹn padà, tàbí tí wọ́n bá ní excess, wọn ní ní tó tó bẹ́yẹn láti ná lórí football. Now, n tí mo gbìyànjú àti sọ ni wípé problem ta ní ilẹ̀ Yorùbá, problem ta ní ní Nàìjíríà, we thought it was spiritual. A nígbàgbọ́ pé spirituality, spiritual ní gbogbo nǹkan, gbogbo ohun tó ń ṣe wá pátápátá. Àrùn jẹjẹ, a believe pé spiritual ni. Àníyàwó, a believe pé ogun kan ni. Àlọ́kọ, a believe pé ogun kan ni. Àníṣẹ́, a believe pé ogun kan ni. Afáìlọ lóyìnbó àrífísàgbà, a believe pé ogun kan ni. Whereas kò sí spiritual thing tó attach many one of them. O kàn ní láti sọ ọpọlọ ẹ kalẹ̀, o ní láti lo common sense ẹ, because ẹni tí ò níṣẹ́ tó ń lọ sọ́dọ̀ àfáà tó lọ ń gbàdúrà fún, tó ní kàn máa ṣe hàǹtú fún ọ, kò sí hàǹtú kankan tó fẹ́ produce ṣe fún ọ bí tí ò ṣiṣẹ́. Ẹni tí ò níṣẹ́ tó lọ sùn sórí òkè tàbí tó lọ sí ṣọ́ọ̀ṣì ni wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ ńgbà tó ń kàwé, ǹjẹ́ orílẹ̀ iṣẹ́ tán dá sílẹ̀, ibo ló ti wá fẹ́ ṣiṣẹ́? Why are you disturbing yourself? Why are you stressing yourself? Why tó ń rí èsùn dà sínú bú? Because ọ̀pẹ̀lẹ̀ òní balẹ̀ kó mọ̀ nípa ọ̀pẹ̀lẹ̀ òní balẹ̀ kó mọ̀ ní nǹkan kan tó máa gbà. Kò sí bí ẹ̀dá ṣe fẹ́ lọ béèrè lọ́wọ́ oníyẹ̀mí wò, ìbá jẹ́ àfáà, ìbá jẹ́ prophet, ìbá jẹ́ babaláwo, tí wọ́n ní béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ tàbí tó ní mú nǹkan kan kalẹ̀, bóyá ǹgbà tó fẹ́ béèrè tàbí lẹ́yìn tó béèrè tán. You only need to make use of your common sense. Ẹni tó fẹ́ travel out, tó bá lọ sáwọn churches, wàá rà àwọn èèyàn tó máa dá passport wọn jọ síwájú altar, wọ́n máa pray lé lórí kọ́lọ́ ń jẹ́ kán fún ẹ visa. My dear brother, kò sí country tó fẹ́ fún ọ ní visa tó o bá ní nǹkan àmúyẹ tó fi lè wọlé sílùú wọn, especially America, especially United Kingdom. N tí United Kingdom ń fẹ́ ni wípé kó o ní owó tó fẹ́ ná, because n tán fẹ́ jẹ lára ẹ ní tax. Wọ́n fẹ́ rí i pé o lè finance ara ẹ. Èèlò ló ní l'account? Hòtẹ́ẹ̀lì wo ló fẹ́ gbà? Ọjọ́ mélòó ló fẹ́ lò lọ́dọ̀ wọn? Wọ́n fẹ́ mọ gbogbo ẹ̀kú tó di pé wàá lọ. And same thing as America. Visa tó ṣòro gbà jù láyé, òun náà ni visa orílẹ̀-èdè America. Kí ni nǹkan tá America ń fẹ́? Tó o bá ti ní nǹkan tá America ń fẹ́, America máa fún ọ ní visa. Number one, o fẹ́ lọ sí America, o wá ń fẹ́ visa. Tó o bá fẹ́ dá lọ bí irú mi nísìnyí, wọ́n lè mọ̀ fún mi visa. Young boy, wọ́n lè mọ̀ fún visa. Young lady, wọ́n lè mọ̀ fún visa. Young boy tán lè fún ní visa ní young boy tó ní bàbá tó lówó lọ́wọ́ tán fẹ́ fi tán lè finance ẹ̀. Young lady tó fẹ́ lọ, bóyá ó fẹ́ lọ láti lọ kàwé, ó ní àwọn òbí tó lówó lọ́wọ́ tán lè finance ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn òbí ẹ̀ capable, wọ́n lè san tẹ́ lóòótọ́, wọ́n máa fún ọ ní visa. Ó fẹ́ lọ gba visa United States of America, ó níyàwó, ó lọ́mọ méjì, mẹ́ta, mẹ́rin tó o fẹ́ kó lọ at the same time, America máa fún ọ ní visa. Ó ní láti stress ara ẹ̀. Ó jẹ́ arúgbó, ó lọ́mọ lamẹ́ríkà, bóyá ọkùnrin ní ọ ní àbóbìnrin ní ọ ní, wá fẹ́ lọ visit àwọn ọmọ ẹ tí ń bẹ lamẹ́ríkà tàbọ̀ ọmọ ẹ tí ń bẹ lamẹ́ríkà, wọ́n dẹ̀ ti fún ọ ní lẹ́tà, Amẹ́ríkà máa fún ọ ní visa. Ò ní distress, ó ní láti lọ kúnlẹ̀ síwájú ẹnìkankan, ó ní láti lọ pray lọ́dọ̀ ẹnìkankan. Ó fẹ́ lọ tọ́jú ara ẹ ní US, Amẹ́ríkà máa fún ọ ní visa on net ground tí wọ́n dẹ̀ rí necessary document wípé ẹni fẹ́ lọ tọ́jú ara ẹ ní o. Lẹ́yìn tó bá ti tọ́jú ara ẹ, ó ń padà bọ̀. Another thing tó need tó fi need the common sense ẹni pé ká ló fẹ́ lọ sí Amẹ́ríkà nísìnyí, ta ló fẹ́ lọ bá? Amẹ́ríkà embassy fẹ́ mọ̀ ẹni tó fẹ́ lọ bá, ibo ní ń gbé. Amẹ́ríkà embassy fẹ́ mọ̀ ibi tó ń gbé, èèyàn mélòó ló ń gbé bẹ̀ tẹ́lẹ̀. Amẹ́ríkà embassy fẹ́ mọ̀ sọ láǹfààní àti gbàlejò míì sínú ilé tó ń gbé. Amẹ́ríkà embassy fẹ́ mọ̀ sẹ́ni tó ń lọ bá sóníwèé ìgbélú. Amẹ́ríkà embassy fẹ́ mọ̀. You can't just be praying, "Ah, fún mi visa, wọ́n bá ń visa mi oh, bó mo fẹ́ lọ next year, kí n tó mọ múra, kí n wàá tó kọ́kọ́ run owó rọ̀gùnrọ̀gùn síbẹ̀." And my dear brothers and sisters, if you can gather 3 million, 3.5 million, ₦4 million to travel out, that means you can still make it here in Nigeria. Why are you stressing yourself now? Kí ni ìdí tá a fi di gbogbo ẹ̀gbẹ̀rù ìjọba?
Torí wípé àṣàmúlò common sense wa, whatever tó bá ṣe ọ́ nìsan bílẹ̀ pé ogun òdílé ni wọ́n á sọ fún ẹ pé ogun òdílé ni wọ́n á lógun kan ni wọ́n á lógun kan ló ń dẹ̀ díẹ̀ dà ẹ́ láàmú tí ò jẹ́ kó lọ́kọ, tí ò jẹ́ kó lọ́lé ọkọ. We á máa analyse yẹn later. Mi ì fẹ́ yà kó lórí topic tí mo mú wá now lórí ọ̀rọ̀ Asisat Oshoala. Ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ ara wa pé kí lọ́mọ yẹn ṣe, kí ni wọ́n ń pè nílànà Islam? Now back to nǹkan tí ẹni tí ó pè mí sọ. Now ẹlòmíì tó wá send nǹkan kan sí mi, ó ní kí n lọ wò ó. N tó send sí mi, ó jẹ́ program man tí mo ti máa ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Dr. Zakir Naik. Topic ntẹ́niyẹn ní kí n lọ wò ní "Is the Quran God's word?" Ìyẹn túmọ̀ sí pé ṣé Al-Quran, ṣé ọ̀rọ̀ Ọlọ́run ni? Ẹnìyẹn wá ní kí n wò ó. Ìgbà tí mo máa click lórí ẹ̀ lórí YouTube, ó jẹ́ 3 hours plus program. That is too long for me to watch. Tí n bá sọ̀rọ̀, téèyàn kan bá fẹ́ quote ibìkan fún mi, just tell me the minute tẹ́ni yẹn ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ, I will just go straight there. But to God be the glory, mo wo first 21 minutes and I pick something from there. Now, kí ni tí mo pick ń bẹ̀ ni wípé Dr. Zakir ó sọ̀rọ̀ nípa àwọn ànábì tó ti wá. Ó wá sọ wípé ànábì Muhammad ó ní last prophet, which I will never believe in life. A lè sọ pé nìkan kan ní last prophet. Ó pè ní last prophet láti favour religion wọn, láti favour Saudi Arabia, because wọn fẹ́ kẹ́ lòmíín jáde kó wà superior than Saudi Arabia, and they don't want anybody else to be superior than their child. That is just the common sense out of it. Now ó wá ní ìdí tí ó fi jẹ́ bẹ́ẹ̀ ni wípé lára àwọn ànábì tí Ọlọ́run kọ́kọ́ rán síwájú, Ọlọ́run rán wọn for specific period and specific people. I can tell you categorically pé kò lè sọ directly. Ó wá ní Ọlọ́run rán Muhammed fún gbogbo àgbáyé. No, Ọlọ́run rán Muhammed fún gbogbo àgbáyé, because Muhammed ò nítumọ̀ ní China, ní Japan, ní Taiwan. Ìlú tí wọ́n bá ti gbẹ̀sìn yẹn ni ó ti nítumọ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé Ọlọ́run rán sí gbogbo àgbáyé. Gbogbo Americans kọ́ ni Muslim, gbogbo àwọn tó wà United Kingdom kọ́ ni Muslim. So now ó ń try láti sọ fún wa wípé ká lè mọ reason tí wọ́n fi ń tan Islam káàkiri, because àwọn tó wá síwájú Muhammed, gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní Ọlọ́run rán wọn sí àwọn ìlú kan, wọ́n dẹ̀ ti jẹ́ iṣẹ́ tí wọ́n fẹ́ jẹ́ fáwọn ìlú yẹn, so wọ́n dẹ̀ ti lọ. But Anabi Muhammed, Ọlọ́run wá rán sí gbogbo àgbáyé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. So ó wá ní Quran, ṣé ọ̀rọ̀ Ọlọ́run ni lóòótọ́? Wà ní òun náà agree pé oríṣiríṣi controversy ló wáyé pẹ̀lú Quran. Ó láwọn èèyàn kan sọ pé inspiration ni, ó láwọn èèyàn kan sọ wípé copy and paste wà ń bẹ̀, ó láwọn èèyàn kan sọ wípé àwọn nǹkan tó jẹyọ nínú Christianity ó jẹyọ nínú Islamic religion. Very, very factual, real. That is what I said yesterday wípé Anabi Muhammed, inspiration ló fi kọ Al-Quran, kì í ṣe wípé Ọlọ́run ń bá a sọ̀rọ̀, ó wá ń kọ sílẹ̀. That is what I can agree with anybody. Tó bá jẹ́ pé Ọlọ́run bá sọ̀rọ̀, ó ń kọ́ lẹ̀, Ọlọ́run ti máa rí nínú generation míì tó ti wáyé lẹ́yìn ànábì tó ti máa bá sọ̀rọ̀, tẹ́ni yẹn náà ti máa lákọọ́lẹ̀ nǹkan kan. So now, nígbà tá a sọ̀rọ̀ lánàá, a sọ̀rọ̀ nípa kò sẹ́ni tó dispute Quran àtòun àti Bible. Nǹkan tí ọ̀pọ̀ nínú àwọn ọ̀gbàgbọ́ ni wípé ọ̀rọ̀ Ọlọ́run ni. Kò ń sọ̀rọ̀ Ọlọ́run, inspiration àwọn èèyàn kan tí wọ́n kọ láti fi ayé sí gbèdéke kan, láti control universe, láti control ayé, láti darí àwọn èèyàn kan. Now Quran yìí, now Anabi Muhammed àti ẹ̀sìn Islam, tẹ́ bá wò dáadáa, ẹ máa rí i pé kò sábà sí tó wà nínú Christianity tí ò sí nínú Islam. Kí ló bí Islam? Competition ló bí Islam. That is, àwọn West, àwọn ló mú Christianity wá, that is European countries. European countries, àwọn ló mú Christianity wá. Àwọn Arab náà wá wò wípé ẹ jẹ́ ká mú nǹkan kan jáde tó máa counter N táwọn èèyàn gbé kalẹ̀. So a kàn lè déédéé máa tẹ̀lé wọn gọ̀lúgọ̀ náà ó. N tán bá ti ń ṣe, káwa náà dẹ̀ máa sọ pé káwa náà dẹ̀ máa tẹ̀lé. N tó bí Islam nìyẹn. Now, ìgbà tí Dr. Zakir fẹ́ sọ, wọ́n láwọn èèyàn máa sọ wípé Islam bẹ̀rẹ̀ láti orí Anabi Muhammed. Ó ní kò rí bẹ́ẹ̀. Ó ní Islam ti wà time immemorial, that is, ó ti wà látọjọ́ tẹ́nìkankan ò lè sọ pé Anabi Muhammed ló kàn àfi ẹsẹ̀ múlẹ̀. No, Islam bẹ̀rẹ̀ láti ìgbà tí Anabi ti wà, because ẹ bá fẹ́ kò ti hadith àbí nǹkan kan, ẹ ń refer sí Anabi nìkan. Anabi sọ nínú ọ̀rọ̀ ẹ̀, Anabi sọ nínú ọ̀rọ̀ ẹ̀, Anabi sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ńlẹ̀ fi ń sòdiwọ̀n Alukurian. Now, káwá bọ́ sí ti Christianity. Kò sí nǹkan tí a lè sọ tó lè change ẹni tó ń sin ẹ̀sìn Islam kó má sin mọ́. No. Kò sí nǹkan tá a fẹ́ sọ tó lè change ẹni tó ń ṣe Christianity kó má sin mọ́. No. I am not here to tell you not to do your religion, not to practice your religion, but live and let other live. Concentrate lórí tiẹ̀, no superiority. Wọ́n sọ pé kẹ́lòmíì má sìn tiẹ̀. A sì sọ wípé àwọn ẹlẹ́sìn kan, aláwo ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n. That is stupidity. Nǹkan tó ń bí gbogbo problem nìyí. Mọ̀ pa àwọn Christian ní kiri yó. N tó ń bí gbogbo problem lélẹ́yìí. Christian ò kí ń sábà dá Muslim lóhùn tán bá attack wọn, tán bá against wọn, tán bá ń gbẹnu àtẹ́lù wọn. Ìgbàgbọ́ tiwọn ni wípé Ọlọ́run àwọn òróró, Ọlọ́run àwọn ò fẹ́ wàhálà, àwọn ò ní láti dá wọn lóhùn. Now, ṣùgbọ́n àwọn tẹ́ wá pè lẹ́lẹ́bọ ń làwọn oníṣẹ̀ṣe. Tèmi nígbàgbọ́ wípé àwọn tá a bá láyé ní tí wọ́n ń ṣe láyé, òun náà là ń ṣe nígbà tí wọ́n dé ilé ayé. A máa prove many things. Ká tó prove many things, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ nǹkan, ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa nǹkan tí Ọba Olúwo tún sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé. Kí lọ́ba Olúwo sọ? Ọba Olúwo ní ẹnikẹ́ni tó bá ń sin òrìṣà kò lè make ẹ̀ láyé, kò ní soríire láyé. N tán pè lóríire ní success, pé irú ẹni bẹ́ẹ̀ ò ní make ẹ̀ láyé, irú ẹni bẹ́ẹ̀ ò ní soríire láyé. Ọba Olúwo wrong, because being a Muslim doesn't mean you are successful. Being a Christian doesn't turn you to a successful person. So if you are not hardworking, tó o bá ṣiṣẹ́ àṣekára, ebi máa pa ẹ́ ṣá. Because to the best of my knowledge, ẹni tó ń attack mi, tó ń against mi nípa ọ̀rọ̀ tí mo sọ lórí Saudi Arabia, onítọ̀hún ò ní ìmọ̀ tó kún, onítọ̀hún ò lóye. Let me put it that way. Reason ni wípé ká ní n tí mo fi lè pe Saudi Arabia nílẹ̀ mímọ́, tí mo fi lè agree pé ilẹ̀ mímọ́ Saudi Arabia, ò ní wípé ká ní ẹni tí ò bímọ, tó bá ti lọ sí Saudi báyìí, tó bá ti ti Saudi dé, ó máa bímọ. Ó wà spiritual nìyẹn lọ́dọ̀ mi. Ká ní ẹni tí ò lówó, tó bá ti lọ sí Saudi Arabia, tó bá ti dé, owó ẹ̀ máa yarọ, má gbà pé ó wà spiritual. Ká ní ọkùnrin tí ò lè ṣe déédéé, tó bá ti lè dé Saudi Arabia, nǹkan ọmọ ẹ̀ ọkùnrin ẹ̀ máa gbéra ni, ó bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ láti moment yẹn lọ, má gbà wípé ó wà spiritual. Ká lẹ́ni tí ò níṣẹ́, immediately tó bá ti lọ sí Saudi Arabia, ó ń ti Saudi dé báyìí, ó ń ti Mẹ́kà dé báyìí, iṣẹ́ dẹ̀ ń dúró dé, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìpè fóríṣiríṣi iṣẹ́, máa sọ pé ó wà spiritual. Máa sọ pé, ah, ilẹ̀ mímọ́ ni lóòótọ́ o, ṣùgbọ́n my dear brother, you will be the one to struggle for your money. Wàá kówó ẹ̀ jọ, wàá fi sanwó láti lọ sí Saudi Arabia. Ó dáa láti lọ màlúù o. So àwọn ará Mecca, àwọn Saudi Arabia, wọ́n jẹ́ kó yé ọ wípé nínú òpó ẹ̀sìn Islam márùn-ún, ìkan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó jẹ́ pé kí ẹ̀sìn ẹ ó lè pé, o gbọ́dọ̀ wá sí Saudi Arabia. Wọ́n force ẹni, wọ́n fẹ́ gba owó tiwọn lọ́wọ́ ẹ̀ ni, wọ́n fẹ́ gba ẹ̀tọ́ tiwọn lọ́wọ́ ẹ̀ iná jẹ́ kán sọ bẹ́ẹ̀, because dọ́símì pé tó bá ti lọ sí Mecca, ó ti guarantee ọ̀run rere rẹ̀ ń pé bó bá ti lọ Mecca báyìí, àlùjánnà ẹ ti sure, òun lọ sálùjánnà ni directly. Why are you deceiving yourself? Tán rẹ̀ díẹ̀ sí, waste owó díẹ̀ sí. You need to open your mind, open your head, open your brain. You need your common sense. So Ọba Olúwo lẹ́ni tó bá ti ń sin òòṣà kò ní soríire, baba ńlá arọ́ ni. Now, Ọba Olúwo jẹ́ kí á mọ̀ wípé ọba ẹ̀sìn lòun.
Ó wà òkè, kò sí nǹkan tó bàdé ńbẹ̀. Ìyẹn ò kì í ṣe problem anybody problem, because àwọn ará ìlú Ìwó ò rí bíi problem, because Muslim ló pọ̀ jù ní Ìwó, no dispute about that, and they are very very happy with whatever their king is doing. Ẹ lè against ẹ, but a ní láti correct àwọn impression kan. Impression wo la ní láti correct nínú gbólóhùn yẹn? Òun ni wípé ẹni ọba aládé tó bá sọ̀rọ̀ ẹ̀ dọ́ba ẹ̀sìn, kò tọ́ sẹ́ni tó yẹ kó jọba ńlẹ̀ Yorùbá, because kò sí ọba tí wọ́n jẹ́ ńlẹ̀ Yorùbá tó jẹ́ pé ẹ̀sìn ni wọ́n fi ń jẹ́. 100% reality. Àwọn nǹkan wọ̀nyí ló gba iyì àti àpọ́nlé kù ní ọwọ́ ọba. Àmáìndì pé a ti ń rí àwọn ọba lórí social media káàkiri, kò sí nǹkan tó bàdé ńbẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí kábíyèsí máa sọ lórí social media, lórí internet, nínú paper, nínú interview, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ tí ó ní í ṣe pẹ̀lú èdè, àṣà àti àjogúnbá ilẹ̀ Yorùbá, because n tí àwọn ìjọba pe àwọn ọba aládé, ó ní the custodian of Yorùbá language, heritage, culture and tradition, pé ẹ kàn jẹ́ olùṣàkóso, olùdáàbòbò, olùṣelọ́jọ̀ èdè wa, àṣà wa, nǹkan àjogúnbá wa. Ẹ kàn bá wa tọ́jú ẹ, mọ́ bá wa tọ́jú ẹ kó má bàa parun. N táwọn ọba aládé wà fún nìyẹn. Gbà táwọn ọba kan ti wá change ẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn nísìnyí, ó jẹ́ kó wà disturbing, because à ń wo ọjọ́ iwájú ibi tí ọjọ́ iwájú àwọn ọba aládé ń lọ nílẹ̀ Yorùbá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà kan, ọba aládé níyì gan nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n nísìnyí kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́. Now, nípa ti pásítọ̀ tó ní òun fún Ọlọ́run ní $1 million, ó wá nígbà tó ń fún Ọlọ́run ní $1 million, òun ò tiẹ̀ tí ì kọ́lé ńgbà yẹn. That is another strategy or another marketing strategy. That is, kí wọn náà wá kó gbogbo ohun tó ní láyé lọ́rùn kalẹ̀, kọ́ ọ mọ́ tí ì kọ́lé, kọ́ wá kó fún pásítọ̀. Pásítọ̀ yẹn, orúkọ rẹ̀ ń jẹ́ David Ibi something. Mi ní dárúkọ eléyìí tó kù, because àwọn ìfọlọ́pàá gbé yín, ó ti fọlọ́pàá gbé oríṣiríṣi àwọn èèyàn. Ó yẹ kẹ́ ẹ ti mọ pásítọ̀ tí mò ń sọ. Ó ti fọlọ́pàá gbé Sister Kẹ́mi rí, Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́. Now, ẹ gbọ́ bó ṣe sọ. Ó ní ó ní, "No matter if Nigeria economic tumbles, I don't care. I will still prosper. It can't affect me. I gave God $1 million when I had no house. That's why I am one of the richest pastors on earth." So pastor lè boast owó àti ọrọ̀. Inú pastor lè dùn wípé he is one of the richest pastor. Ńgbà tí wọ́n ka Bíbélì tá a sọ fún wípé àwọn èèyàn kan lọ́kọ́ láti manipulate àwọn èèyàn kan, láti dominate àwọn èèyàn kan, ṣùgbọ́n tí wọ́n gbàgbọ́. Ìwé Bible sọ wípé ó rọrùn fún ìbákasíẹ láti wọ ihò abẹ́rẹ́ ju fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run. Ẹni tó lè fún èèyàn ní $1 million, ó ti túmọ̀ sí pé ẹni tó ní ọrọ̀, kì í ṣe owó ló ní mọ́. Ó wá ní, "Even when I didn't have a house," but nísìnyí ó ní ilé tó pọ̀ rẹpẹtẹ. Nígbà yẹn, ẹni tó lè fún èèyàn ní $1 million, $1 million tó máa fẹ́ nìyẹn, ó máa jẹ́ lórí tithe ló dálé, that is ìdá mẹ́wàá. Ẹni tó wá fún èèyàn ní $1 million, that means ó ní $10 million or more. Ẹni tó wá ní $1 million, kì í ṣe pé owó tó fẹ́ fi kọ́lé ni ò ní. That means kò kọ́ tàbí ó ń parọ́ fún wa. Èèyàn ò ní ní $1 million nínú àkáǹtì láti fún èèyàn kó mọ̀ nílé lórí. That was a blatant lie. Tàbí kó jẹ́ time tó wà nínú ayé tàbí time tó ń build ara ẹ̀ tí ò tí ì rílé tó wù ú, tó wá ti sanwó ọdún kan sí hotel níbi tó ń sùn. That is part of reality. So kẹ́nìkan kan máa gbé wa mọ́ra. Now, ohun tó ń gbìyànjú láti sọ ó ní wípé Kẹ́yìn ọmọ ìjọ, ẹ lè má nílé lórí. Tẹ́ bá ti sow seed, ilé máa wà fún yín. My dear brothers and sisters, you are just deceiving yourself. Bó bá lọ kówó tó yẹ kó fi kọ́lé kalẹ̀ fún pásítọ̀ kan, o lè mọ́ lè mú mọ́ láyé. Náà gbọ́ nǹkan tó sọ o. Ó ní, "I remember that Sunday when I gave $1 million as an offering." Offering tí ẹni kò ń ṣe tithe. "As an offering. I didn't have a house then. My wife only got to know about it when she heard my testimony. It was a privilege for the church accountant to witness the volume of money that came in." So what are you now saying? Irọ́ àti ẹ̀tàn ńlọ wà ń bẹ̀. Ọ̀nà míì láti make owó ni. Now, ẹ jẹ́ ká jọ sọ kíní kan fúnra wa. Pásítọ̀ tó lè san $1 million fún offering, does it mean pé kò sẹ́ni tí ń wáṣẹ́ nínú church ẹ̀? Does it mean pé kò sí tálíkà nínú church ẹ̀? Does it mean pé kò sí aláìní nínú church ẹ̀? A máa rí wípé àwọn èèyàn kan mú àwọn èèyàn kan sìn, àwọn èèyàn kan ti ṣiṣẹ́ lórí ọpọlọ àwọn èèyàn kan, àwọn èèyàn kan enrich ara wọn through gullibility àwọn èèyàn kan, àwọn èèyàn kan fi àìníròònú, àìnílàákàyè enrich àwọn èèyàn míì. Kí pásítọ̀ tó jẹ́ one of the richest pastor on earth, ẹ wo iye tó máa wà nínú account ẹ ni, ẹ wo iye tó máa ní lọ́wọ́ ni. So are you telling us pé bí Ọlọ́run ṣe béèrè ẹ̀ náà nìyẹn? Bọ́lọ́run ṣe sọ pé ká ṣe náà nìyẹn? Inú Bíbélì ló wà bí? Báìbù sọ fún ọ wípé á gbà lọ́wọ́, sorry, á gbà lọ́wọ́ ẹni tí ò ní fẹ́ni tó ní. Ìwọ náà dẹ̀ lè bá wọn quote irú Báìbù bẹ́ẹ̀. Ó mọ̀ pé dìndìnrín ní, òpònú ní ọ, aláìnílàákàyè àti amòkúnmẹ́kọ̀ọ́ èèyàn ní ọ. Ọlọ́run ò lè ever sọ bẹ́ẹ̀ wípé òun ó gbà lọ́wọ́ ẹni tí ò ní fẹ́ni tó ní, because Ọlọ́run fẹ́ mú látọ̀, ó fẹ́ gbà lọ́wọ́ ẹni tó ní fẹ́ni tí ò ní ni. Ọlọ́run fẹ́ kẹ́ni tí tó ní fẹ́ni tí ò ní jẹ, ẹni tí ò rí mu kó fún ká fún, ẹni tí ò raṣọ ò ká fún láṣọ tá a bá ní ẹsẹ̀ẹsẹ̀. That is just the logic. But nígbà tí wọ́n bá ti wá ń twist ẹ̀ yẹn, that means ọ̀nà láti mú ọ lẹ́rú, ọ̀nà láti yan ọ jẹ, ọ̀nà láti fi orí ẹ̀ fagbọn ò nìyẹn. So ìgbà tí pásítọ̀ kan bá sọ pé iye kan tó ń iye kan ni òun fún àwọn èèyàn, ẹ ti mọ̀ wípé kò sí ọ̀rọ̀ ọpọlọ ńbẹ̀. Irú ẹ̀ ò dẹ̀ ṣàjèjì. Àti rí pásítọ̀ náà tó náà lọ waste like ₦100 million, ₦100 million tó lọ fi gba fọ́ọ̀mù l'under APC njó ní, tó náà kàn lọ tọkàn lọ wòran primary l'Àbújá tí ò ní vote mẹ́ta, lẹ́yìn tó sọ fún wa pé lẹ́yìn Buhari ò ní president tuntun tá a fẹ́ jẹ. They deceive yourself. Now, ẹ jẹ́ kí n ka ìkànnì reply táwọn èèyàn kan sọ lórí platform mi. Ó ní, "My people, let's digest the topic. This religion that is imposed on the black race by our slave masters is because they stopped slavery. So those people who benefit from slavery now create religion, and the Arabs also brought their own religion. They both enslaved us through religion, but slavery still continue by style. So ilẹ̀ Africa, a lè fi wé oko ìgbẹ́ tí irú wá ògìrì wá, ọdẹ wá ń pẹran." That's Europe. Europe àti Arabs shared Africa. Is it not true? We portrayed ourselves as their slaves. This religion is a weapon to derail this generation's race. Our slaves master doesn't want us to develop so that we will be using our own natural resources in exchange of their wisdom. We are blessed by nature, also with wisdom, but slave master knew that if we get wise, they will lag behind. So they will lag behind. So that they will not have anywhere to sell their wisdom. So let's be wise. Nlè mí náà fi ń sọ fún ọ wípé you need to open your brain. You need your common sense. Now, ẹni sọ wípé our forefathers disappointed us. Beginning of woman. Okay, no, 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 no. Don't let me go there. Don't let me go there. Ah, ń bọ̀ o, mo fẹ́ play voice note kan.
Agbára because ẹ wo ìlú òyìnbó táwa wọ, ìwọ US táwa wà yìí, the same thing lọ́nà. Torí ẹ̀ ni wọ́n ṣe believe nínú ẹ̀sìn, because wọ́n ti rí pẹ́sì kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kí Ọlọ́run alágbára jù kó wá fi sọ ẹ̀sọ̀ wa, kó ṣàánú àwa náà ní Nàìjíríà, ká lè mọ̀ pé Idán lásán ni, eré orí igi lásán lásán ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Bí mùsùlùmí bá fẹ́ ṣe iléyà ń bí báyìí, tí wọ́n fẹ́ kírun wọn, àwọn ọlọ́pàá wọn máa tò wọ́n fún wọn níbi tó big láti lọ ṣe. So àwọn ò believe no anything. Kò sí pọ́dún kan lọ́dún Christian. Christmas tá à ń ṣe ń bí báyìí, tá a máa ní Christmas, happy holiday ni wọ́n fi ṣe pé òpin ọdún ti dé, so ó dẹ̀ yẹ kán gbọ́lúdé. Tá a máa sọ pé happy new year, tá a sọ dọdún Christian ní American bí is happy holiday. Kò sí tó ń jẹ́ pọ́dún Christian o, kò sí tó kà wọ́n o. Happy holiday ni pé òpin ọdún o, tá a tún máa bọ́ sí another new year. Happy holiday lè máa rí tí wọ́n máa kíra wa happy holiday. Àwa la sọ la tún sọ di ẹ̀sìn Christian lọ́dọ̀ tiwa bẹ́ẹ̀. Nígbà tó ju òòlà, ojú yẹn ti di, àwọn òyìnbó yẹn mọ nǹkan tó ń ṣe, wọ́n gba nǹkan gidi dànù lọ́wọ́ wa. Gbogbo àwọn ọmọ wa pátápátá, gbogbo wọn wà lóyìnbó, abẹ̀rẹ̀ sí ṣẹ́rú wọn. Kí náà ní ìlú bí tá a wà lé ní Amẹ́ríkà? Kí náà ní? Wọn ò ní nǹkan kan bẹ̀sí. Wọ́n wá wo àwa pé nǹkan ló sodo síbí báyìí. Wọ́n dẹ̀ wá lọ gbọ́n rí kọ́ lórí. Wọ́n wá ń fi ọlá tiwa, wọ́n fi ń sọlá. Àwọn ọmọ oníhun àwa ń jìyà. Àwọn ẹ̀dá wa náà, wọn ò dẹ̀ gbọ́n, wọn ò mọ̀ bọ́n ṣe fẹ́ gbà wá kúrò nínú wàhálà yìí ká lè wà. Tá a bá wà ń ta ní ojú ọ̀run tẹ̀lé jẹ́ fò láì fọ́ra agbára wọn. Àwọn pípì wọn ò lè ṣe without Nigeria because wọn mọ̀ ń tán rí bẹ́ẹ̀, wọ́n mọ̀ ń tán ti connect, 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 connect. Ẹ wo nǹkan táwọn bàbá wa ti ṣe láyé àwọn ọdẹ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, gbogbo wọn Awólọ́wọ̀, gbogbo nǹkan ti ṣe nípa ilé tán ti kọ́ ó nìkan náà lórí jàǹkànjàǹkàn bí kíní wa níyẹ ní New York, ilé tán kọ́ síbẹ̀ rẹ́rẹ́rẹ́, embassy wa ṣe gbogbo ẹ̀. Àwọn kan náà wà bẹ́ẹ̀ sìn gbogbo ibi tó yẹ kán máa ti rówó, àwọn ara wọn náà tóra wọn síbẹ̀. Tán bá rí àlejò, wọn á gbà síbẹ̀, wọn á fi rent owó yẹn jẹ́ tiwọn, tó dẹ̀ jẹ́ kí ibẹ̀ yẹn náà ó yẹ kó máa create owó fún Nàìjíríà. Tẹ́ ẹ bá rí ibi táwọn bàbá wa rà ní New York tó ń ṣe gbogbo ẹ̀, tó ó lọ bílẹ̀ bí ẹni ni táwọn bàbá wèrè gbogbo wọn, àwọn olórí wa ìpákátá tán bá wá, wọ́n máa mú yàrá yẹn ni tó ti ṣe gbogbo ẹ̀ lọ́rẹ́rẹ́rẹ́. Gbogbo nǹkan táwọn yẹn ti rí ṣe náà ti rí ṣe mọ́. Àwọn ilé tó kàn débẹ̀, wọ́n kàn ń tẹbẹ̀ báṣubàṣu ni. Tíbẹ̀ gan bá ṣe é rà, wọ́n lè dọ́gbọ́n kàn rà, kàn sọ pé àwọn làwọn ní ẹ, kàn sọ pé àwọn làwọn ní. Tó bá ṣe é gbà, wọ́n á gbà pé kàn ní àwọn làwọn ní ni, nítorí pé wọ́n mọ̀ pé Nàìjíríà kínní ni, ibẹ̀ ni gbogbo wọn ń dé sí. Ẹ wo Ghana wa lásán, Ghana, ẹ wo ohun táwọn bàbá wa ṣe síbẹ̀, ẹ wo táwọn WAEC, ẹ wo ilé àràmọ̀dà táwọn bàbá yẹn ti rà lóríṣiríṣi, tó jẹ́ pé tí wọ́n bá ti kó wọn débẹ̀ ń bẹ̀ wo wọ́n wà. Gbogbo ẹ̀ pátápátá kò tiẹ̀ sí, gbogbo tiẹ̀ wá lójú. Ah, kọ́nà alágbára jù kó ṣàánú wa mọ̀ bí tá à ń lọ o. Tẹ́ ẹ bá lè bá wa ṣe báyìí, ah, ayé tún máa dẹrùn, àwọn èèyàn lè ríran ríra wọn. Ẹ wo woman kan wà lórí Facebook, ó nígbà tó ń rọṣẹ dúdú kan kó wá láti China lónìí, ah, ọṣẹ tiwantiwa. Ó dẹ̀ múra sí, ó bẹ̀rẹ̀ sí ṣe pé àwa la lọ́ṣẹ dúdú náà sọ tó fẹ́ gbà mọ́ wa lọ́wọ́. Kò sí nǹkan kan táwa ronú ju pé ìjọba ò ṣe nǹkan kan, nǹkan táwa náà lè ṣe wà. Ẹ wo bí àwọn ọmọ wa bọ́n ṣe ń ṣòṣì lórí social media.
You can surely participate. Ẹ send the request, máa accept ẹ.
Ẹ wo China, wọ́n fi ń ṣe ọrọ̀ ajé lọ ni. Àwọn náà gbọ́dọ̀ wo nǹkan kan, kí la lè rí ṣe, kí la lè rí ṣe sílùú yìí tá a máa employ èèyàn, táwa náà máa dẹni tó ṣe gbogbo ẹ̀. Irọ́ o, kó ní kálukú wò gbà, jẹ́ kémi náà ṣe léyìí, bí bá ń ṣe léyìí, màá gbé èèyàn mẹ́ta, ìṣe á tó máa tán lù díẹ̀díẹ̀, jẹ́ kí n ṣe léyìí. Irọ́. Ọ̀rọ̀ Christianity àti Muslim, wọ́n wá sọ díṣẹ́ because wọ́n lówó ń bẹ̀, wọ́n mọ iye tó ń pa ń bẹ̀. Ẹ wo ti Àfọ̀njá ń sìn, nígbà táwọn ọlọ́pàá yẹn tó kàn nípa fún wọn, eegun Muslim rọlẹ̀ látijọ́ ẹ̀wọ̀n tí mọ̀ tán fẹ́ ṣe ń sìn, gbogbo wọn dákẹ́ lọ́lẹ̀ lójú wọn, ilé tí wọn àwọn nìkan ní. Ọlọ́run fẹ́ gbogbo wọn ìnáwó dẹ̀ lówó, wọn lówó yìí ò fi wọlé àfitẹ́ bá ti gbogbo wọn náà lówó náà léwé. Gbogbo àwọn tó ń wérí yẹn, wọn ò lè ṣe kọ́ mọ́ lọ ra ewé dúdú ra gbẹ. Kíní ìbílẹ̀ ni gbogbo wọn ń ṣe, wọ́n dẹ̀ ń parọ́ pàwọn kí wọn dẹ̀ ń dọ́gbọ́n sí i, wọn ò jẹ́ káráyé mí. Ẹ ṣé gan o, Ọlọ́run máa fi lọ́gbọ́n àtòyé mú ẹ join program mi lórí Facebook lẹ́ni o. Thank you very much o, ẹ máa rí ṣe o.
God bless you, Matu. God bless you. God bless you. Lára àwọn tí wọ́n fẹ́ òótọ́ ọ̀rọ̀ nu.
Lára àwọn tó fẹ́ òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Now mo rẹ́ni. Okay, God bless you, sir. Welcome, sir.
Ẹ kúrò lẹ́sà.
Yà ìkúrọ̀ lẹ́sẹ̀ wa pa.
Mo wà ókè o. Mo ti ń follow àtògbómọ̀ṣọ́ mo ti ń pè yín.
Yà inú mi dùn láti rí. God bless you.
So mo ti ń follow program yẹn. Ṣe rí bondage tí religion tó fi àwọn èèyàn sí, Ọlọ́run nìkan ló lè liberate.
God bless you.
And even if you want to liberate, you have to liberate your thinking and liberate yourself. Ó máa ń pa mí lẹ́rìn tí n bá rí all these religious fanatics, when people tend to fight over things tí ò make sense. For example, mo ń wo issue àwọn àfáà Ìlọrin yẹn. I now look at the trend, mo wá wò pé how many nínú gbogbo àwọn tó ń jà yẹn ló lè wish pé kọ́mọ mi ó dàbí kan náà àwọn àfáà yìí or these so called people. We move. People are learning technological things to solve issues.
Kai.
Wàá jókòó, à ń jà fún Ọ̀ṣun lélẹ̀, Òṣogbo lélẹ̀. And bí ọ̀rọ̀ tẹ sọ, ṣe rá àwọn òyìnbó yẹn, wọ́n ti mọ̀ pé a lot of people are educated illiterate, let me put it that way, because tẹ bá wo religion books nìkan làwọn nǹkan tí àwọn òyìnbó yẹn translate into various indigenous languages ta ní.
God bless you. Mo sì ń bọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Yà mo ń gbọ́ yín.
We are talking about scientific or maybe medical research tó jẹ́ pé top notch. Ẹ wo gbogbo àwọn AI technologies tó ń kọ́ sí, all this ICT stuff, they will never translate it in Yorùbá or Hausa or Igbo. But ẹ wo Bible, kò sí version tí ò fẹ́ sí Bible, kò sí version tí ò fẹ́ sí Quran. But all this technological advancement, o ò lè fẹ́ ṣe medicine sìn, o máa ní wọ́n fẹ́ ṣe medicine, kò rí translation rẹ̀ ní Yorùbá. Wọ́n mọ ohun tó ń ṣe now. They will never do that because that knowledge is power and that knowledge is key. In fact, irú pastor tó ń sọ pé òun fọlọ́run ní $1 million àbí nǹkan kan, fine, ó dẹ̀ ní ìwò ní nǹkan kan, níbo ló ti rá dúró owó yẹn?
I don't know. Ó dẹ̀ lóun ò nílé lórí, èèyàn máa lè fún yàn ní $1 million kó má nílé lórí.
Níbo ni ìwà ó lóun People are so gullible tó yẹ pé tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n á wò pé ah, òun tako ẹ̀sìn, òun tako kíní kíní kan. I was just laughing. Mo ń wo fídíò kan lénìí, mo ń wo trend àwọn ará wa lókè ọ̀yà tó ń sọ pé one artist, mi ò fẹ́ dárúkọ anybody, pé wọn ò gbọ́dọ̀ play ẹ̀, wọn ò gbọ́dọ̀ ṣe kíní. Ẹni tó yẹ pé ẹ̀rí, some people are feeding off that artist, poster ẹ̀ lásán tẹ́lómi òun lẹ́lòmíì fi ń ta tó fi ń jẹun ṣe grab.
Bẹ́ẹ̀ni.
Ordinary music ẹ̀ tẹ́lómi ń play ló fi ń jẹun. But mo wo máa nǹkan tó nǹkan ti ń pariwo lémi. I just look at the man, mo rí poverty is written all over him. Ó mú megaphone, ó fi ń pariwo káàkiri. Ṣé ariwo tó ń pa yẹn, it should be channeled toward positive things, which is all these so-called politicians tó ń kó oríṣiríṣi nǹkan tó ń kó lọ.
Gbogbo àwọn effort wa kí ló dé tà ló lórí research?
That's where I'm going. So all this No, ah, ní interest nínú yẹn, ẹ mọ̀ pé research yẹn, wọn they don't bring it down to our level, which is the common indigenous language.
Later develop many things.
Ẹ wo Chinese, their indigenous language not fi ń ṣe anything. Tó bá ra China phone, definitely you have to change the language to your own language. And So kò sí tó kan Chinese pẹ̀lú pé foreign kini.
Of course.
And look at this country, wọn ò practice any so-called religion or stuff like that. And technology wise, nísìnyí US gan tuwọ́ lẹ́yìn wọn ni. They are moving very fast, in fast pace. But àwa ń bí, all those things won't work. Téèyàn mẹ́ta mẹ́rin tó bá jókòó, ẹ bá ṣáà ti fẹ́ dàrin wọn rú, ẹ ṣáà sọ̀rọ̀ pé ẹ èmi ni Christian, ìwọ ni Muslim, ẹ Muhammed kan ò ṣe kinní kan kinní, then
Tàbí Jésù kan ò ṣe kinní kan, wọ́n máa dàrú nísìnyí.
It's so funny tó yẹ pé those people who our people look up to as scholars, they don't have anything upstairs. The only thing they have is just the history book tí gbogbo wọn kà, which is the Bible and the Quran and stuff.
Honestly.
Náà ló máa fi base on argue. People can't even sit down and think.
Ó ní o.
And the problem kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sìn, ó ti bẹ̀rẹ̀ látòrí àwọn parents, because directly or indirectly wọ́n ti inculcate that kind of mentality sínú ọmọ. Tẹ́ bá rọ́mọ kékeré ń sìn lẹ́kùn tó bá wà ní Europe, ọmọ tó ti ń fi sí coding school, tó ti ń ṣe a lot of things. Ọ̀dọ́ wa ń bì, tí ò bá ṣe RA, yóò ṣe Lydia, tàbí tí ò bá ṣe yẹn, á lọ ilé kí wá lọ jókòó. So indirectly wọ́n ti infuse brain wọn into this doctrine of you can't even think for yourself. The only thing you think about is religion and stuff. Other things you can't think outside the box. And it's funny, tẹ́ bá rẹ́ni tó jẹ́ fanatics, the moment they travel out of the shore of the country, their mentality and their thinking will definitely change. That's just it. More funny, I was following the Ilorin trend. I now sat, mo kàn ń wo oríṣiríṣi comment. I was like, all these people tó ń jàjà kínní, what, kí ni nǹkan tó ti mú wá tó jẹ́ pé advancement tó lè rí improve human race?
Kò sí.
Ẹ ń sọ látọjọ́ iná, ẹ à ń lọ bí à ń lọ òun, ẹ sọ kinní kan kalẹ̀, ẹ bọ odò, ẹ ṣe kinní odò tẹ́ ń jà sí. Why not channel it to irrigation? You people don't think about that one.
Pé kẹ́nìkan máa wọnú ẹ̀, ẹ ro ẹni tó bá tún ṣe kíní.
Báwo la ṣe lè lodò yẹn láti generate iná? Kò sí nǹkan tó ṣe tán lè rí ṣe ń bẹ̀.
Báwo la ṣe lè generate odò tó wà bẹ́ẹ̀ with vast land of land tó wà bẹ́ẹ̀ yẹn kàn fi dáko? Ìyẹn ò kàn
wọ́n. Kàn fi dáko. Báwo náà ṣe lè demarcate láti sin ẹja?
Láti sin ẹja, ìyẹn ò kàn wọ́n. Ẹ lọ ń jà sí ẹ, àfa wa bẹ́ yóò ro, oníṣẹ̀ṣe wa bẹ́ yóò ro. I was just, mo kàn wá rẹ́rìn. Mo ní mo engage bọ̀bọ̀ kan, ó ṣàmúra kankan kankan. Mo ní wo odò yìí, mo ní there are some countries, mo ní for example, mo ń wo documentary kan, àwọn countries kan bẹ̀rẹ̀ pé wọ́n tiẹ̀ nílẹ̀ tó wa Inú bag cement àpò náà ń kó nǹkan, and they are farming in a large scale nínú àpò.
Pàápàá.
Ẹ wo ilẹ̀ tó tọ́lọ́run fi bless wa ní South West níbí. The moment tẹ́nìkan bá tán bá rẹ́ nìkan tó débẹ̀ nísìnyí tó ṣe nǹkan kan, wọ́n máa wọ pé, ah, ẹ kò ń ṣe kinní kan lónìí. In fact, ó fọ́ ní ọ̀bọ kan sọ pé ẹ àwọn làwọn ní omi kinní kinní. Mo ní, ah, ṣé èèyàn tó máa ń rà ràrà kó tó sọ pé òun ló lómi, omi tó ń flow freely? Ó dẹ́ now, omi tó ń claim yìí, kí ni positive impact tó ń lò fún tó fi ń betterment àwọn aráàlú àti aráàlú odò tó ti wà
Sóun gangan lò sóun gangan lomi yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ló fi ń ṣe tẹ́lẹ̀?
IGR wo lomi yìí mú wá fún ẹ? Kí ni ó fi improve living standard life ẹ ládùúgbò ẹ? I'm very sure there are people who don't have access to water. Kí ni ẹ̀ ń ṣe láti mú omi kẹ́ convert ẹ̀ fún public use àwọn ará bẹ́ẹ̀? But it's got ibi tó dé yìí sìn, tẹ́ bá ní ká máa bá àwọn èèyàn sọ̀rọ̀, ká máa liberate, ó máa dàbí pé ìwọ ni o mọ Ọlọ́run or something. This thing is just personal decision, though I really appreciate this program. And the funniest thing is, àwọn tó yẹ kó gbọ́ tó máa ń dùn mí ni àwa youth sìn tó yẹ pé we have access to technology and you can sit, read and think on your own. Àwọn yẹn gan-an náà wà múra. In fact, mo kà àwọn comments kan ní live yìí, I was just laughing pé ah, nígbà tí mo bá ọ̀dọ́ tó lè jókòó pé okay, outside this religion stuff, what have I achieved?
Èpè náà wọ́n máa ṣe.
Okay, a ti mọ̀ pé
And what else can you do? What else can you do? Kí lẹ̀sìn ti mú wá fún wa?
A ti mọ̀ pé okay,
Tá a bá wá sìn, kí ló máa ṣẹlẹ̀ sí wa?
Wọ́n ti fún wa religion àti gbà. After religion, kí ló kàn?
And to the best of my knowledge, n tán pè ní religion, ẹ̀sìn láti jọ́sìn fọ́lọ́run ni.
Ẹ̀ àti gbà.
Ìyẹn ò yẹ kó determine life wa. Àwọn tí ń jẹ́ kí religion determine life wọn.
Religion should be something.
Impression ta fẹ́ correct nìyẹn.
Religion, humanity òun tiẹ̀ ní kókó. Look at all these rich European people, mélòó nu wọn ni ó ló ń lọ Saudi, ló ń lọ Jerusalem, ló ń ṣe gbogbo kìíní yẹn?
Èèyàn mélòó ni ń lọ sí Saudi láti China?
Ẹ̀ẹ́mélòó ni Mark ń lọ san ìdámẹ́wàá sọ fún ẹnìkankan? Àbẹ́ mélòó ni Jeff ló lọ san kìíní? All these who are thinking outside. And the funniest thing is, we have Nigerians tó yẹ pé Ọlọ́run fún wa ní ẹ̀bùn tó yẹ pé kò sí outside any other person, but instead of us to channel it to positive things, but negative things. And tó kàn máa ń dùn mí ni pé these are our so called leader. Mo ń wo trend Olúwo náà, I was just laughing pé ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan kan bẹ téèyàn ò gbọ́dọ̀ máa sọ lórí afẹ́fẹ́ ni. There are things téèyàn ò gbọ́dọ̀ máa sọ lórí afẹ́fẹ́. I was just laughing pé ah, when ìgbà wo la dé gbogbo bíi ládùúrú nǹkan tó ń ṣẹlẹ̀? And these are people that a lot of people look up to. You should be the kind of people tó máa encourage àwọn èèyàn láti diversify knowledge wọn. Àti gbà wọ́n ti gbé problem ẹ̀sìn yìí fún wa, fine. After ẹ̀sìn yẹn, outside that religion, what else?
Kí ló tún kù? Kí ló kù pẹ̀lú life wa?
Ẹ̀sìn náà láti ń ṣe látọjọ́ gbogbo àyè náà. At least I'm over 30 years on earth àti babẹ́. Kí ni meaningful impact tó change ní life wa? Kí làwọn nǹkan tó ti mú wá? There are thousands of churches all over the country, worship centers and all those sorts. Still náà,
Ẹ̀ṣẹ̀ ò change, ẹ̀ṣẹ̀ ń pọ̀ sí everyday ni. Ojoojúmọ́ là ń ṣẹ̀, ojoojúmọ́ náà ń pààyàn.
Ṣé ìwà burúkú dínkù ni?
Kò dé.
It's time for us to start thinking pé kí làwọn iléeṣẹ́ ta lè gbé wá tó lè fún àwọn ọmọ ìlú níṣẹ́. In fact, bí ọ̀rọ̀ tẹ́ sọ, a lot of people will go on pilgrimage, wọ́n á send wọn lọ millions of naira, á dẹ̀ tún padà dé, á máa tata, á máa ṣe
Wọ́n á tó padà sínú ìṣe wọn padà.
Á máa ṣọ̀kadà. Critical thinking.
Yọ́ máa fi eyín Mẹ́kà gọ̀kadà. Eyín Mẹ́kà ta gàrí.
Ẹni tó fẹ́ fún Why tó ṣe invest?
Alájà oní ráìsì, alájà tí ń ṣe ráìsì tà.
Ẹ wo IGR tí Saudi ń rí every year lórí pilgrimage. Every year, ẹ wo iye owó tó ń rí. If that money is within this country, it will go a long way. But the moment ẹ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n sọ pé ẹ mọ Ọlọ́run, èṣù ló ń ya yín lò, kíní kíní kan. Èmi kàn pray pé tó Ọlọ́run ó jẹ́ kí irú program yìí will see people will continue to share this kind of program and liberate people, because if we continue like this, this country is just like a country sitting on time bomb, because ibi tó yẹ ká bójútó, àbójútó nǹkan kan. And this Our gullible leaders, wọ́n ti understand wa dáadáa. Tó bá ti rí pé nǹkan fẹ́ tó àbẹ́ fẹ́ kóra yín jọ, wọ́n kàn kọ̀rọ̀ ẹ̀sìn bọ́ ni. Tó bá ti fọ̀rọ̀ ẹ̀sìn sí, everybody will forget everything tó ń ṣẹlẹ̀. Á wà múra wa kankan, á máa bára wọn jà. Mo wo bọ̀bọ̀ kan ní gbogbo all this so called religion kìíní, ẹ̀yin tẹ́ lẹ́yìn ṣe ẹ̀sìn kìíní kan, ìlú kìíní kan, ó di iléeṣẹ́ mélòó tẹ́ ti jókòó pé lórúkọ àwa fanatic and Islamic scholar, iléeṣẹ́ yìí láti gbé wá sínú ìlú Ìlọrin? Ọmọ tó jẹ́ Ìlọrin, ọmọ ìlú mélòó lẹ ti gbà? At least 1,000 ọmọ tó jọmọ ìyá ẹ̀sìn, ẹ má tẹ̀ sọ other religion, ẹ ti sọ pé nípasẹ̀ wa láti fún ní iṣẹ́ yìí tá a gbé wá látọ̀dọ̀ àwọn people yìí. All these people will not give you money. Instead, they will give you money to sponsor all this fanatic thinking. The way those people reason is different. Ẹ bá rí all these Arab Muslims, the way they think is very different. Yóò wá dàbí pé bóyá ọ̀tọ̀ ní Islam tọ̀dọ̀ tiwọn àti tọ̀dọ̀ wa ní. I don't know, because the way those people think is quite different from the way we think. Mo á wò gbà ìbáwọn náà mẹ́sìn wá, kí ló dé tí tiwa ṣe wá yàtọ̀ sí tiwọn?
My dear brother.
Yes, sir.
Ẹ jẹ́ kí n sáré gbowó, kí n fowó àtọmọdé lẹ́nu, kí n sáré ka nǹkan kan fún kẹ́ gbọ́ lórí èló ni Saudi Arabia make lórí pilgrimage now.
Yes, sir. Okay, sir. Yes, sir.
Ẹnìkan kọ article kan, ó ní "Saudi Arabia's holy business". N tá n try láti sọ fún ọ tí wọ́n gbọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe dárúkọ èló ni Saudi Arabia make, mo sáré Google ẹ̀. So nǹkan tó fún mi lélẹ́yìí, ó ní "Saudi Arabia earns an average of 10 to 15 billion naira a year from the Hajj and make another 4 to 5 billion naira from the 8 million visitors making the Umrah, a non-obligatory pilgrimage to Mecca that can perform at any time except during the Hajj period, with numbers peaking during Ramadan. According to Mecca Chamber of Commerce and Industry, 25 to 50% of private sector revenue in the holy city comes from the two pilgrimage. Income also account for the second largest share of government revenue after hydrocarbon sales." Can you just imagine that? Ibi tí Saudi ti ń mèkó wọn nìyẹn every year.
Èló ní IGR Ọ̀yọ́ State àbí ti ilé ti Kwara State ní nǹkan kan?
Àbí tọ̀sùn State, èló náà ń generate?
Èló náà ń generate? And that's where the problem is. But people will still want to go and spend that millions of naira níbẹ̀. Àwọn máa gbàdúrà ní pé Ọlọ́run má jẹ́ ni ó gọ̀ ó gbọ́n ni. Àwọn kó tẹ́ tó gọ̀ bá ti gbọ́n.
Ebi máa pa ọlọ́gbọ́n o.
Ibi tí, but èmi ṣá mọ̀ pé kò lè máa rí báyìí lọ.
God bless you, brother mi.
One day will be one day.
God bless you, brother mi.
Be liberated.
Ẹ jẹ́ kí n sáré tẹ̀sí ẹlòmíì. Ẹ ṣé gan. God bless you.
All right, sir.
Yeah, bye bye. Ah, ilẹ̀ tí ń ṣú bora díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí n wò bóyá màá rí ẹni gbé wọlé. Ẹ jẹ́ n try ẹ̀ wò. Let me try the luck. This is just common sense. It is not a matter of fight. No. Kò sẹ́ni tó against ẹ̀sìn kankan. Àti Christianity àti Islamic religion, kálukú wọn ló ní iṣẹ́ tí wọ́n jẹ́ fún wa, kálukú wọn ló ní iṣẹ́ tí wọ́n ń ṣe. But ká mọ̀ nígbàgbọ́ wípé spirituality ní gbogbo nǹkan. We also need common sense. To make it in life, you need common sense. You need to be hardworking. O gbọ́dọ̀ jẹ́ ọwọ́ tó ń ṣiṣẹ́. Kì í ṣẹni tó jókòó sójú kan tó wá ń retí miracle, tó ń retí blessing lọ́dọ̀ Ọlọ́run. O ò sọ̀gbìn, báwo ló ṣe fẹ́ retí ìkórè? O ò ní business, kí ló fẹ́ kọ́ Ọlọ́run ó bùkún? Irú blessing wo nìyẹn? Ọlọ́run ò kì í bùkún nǹkan téèyàn ò ṣe. Ọ ó dàbí ẹni pé ẹni yóò fẹ́ wọlé. No answer. Jẹ́ ń wo. Ah, Mr. Yomi Ọláwálé, I'll be glad if you can enter. Oh. Wọ́n lọ́n jẹ́ kí network ó gbé o. Ilẹ̀ náà ti ń sú lábẹ́ ibi tí mo wà yìí. Decline kẹ̀. Oh, Mr. Yomi Ọláwálé, ẹ try mi padà. Oh, kí ló ṣẹlẹ̀ báyìí?
Yóò mi tẹ́ bá lè wọlé o. Ah ah, connection fail, network ní mò ń wo router mi kò gbé ń tó yẹ kó gbé wá náà wá. Jẹ́ n wò náà. Sorry o. The network is bad. Mo mọ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ bẹ́ẹ̀, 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 mo feel ẹ̀ bẹ́ẹ̀. Decline, declined, declined. Oh my God, oh my God. Ó yá, ẹ try mi bẹ́ẹ̀ yẹn padà. Ẹ send request padà. Ẹ jẹ́ n wò bóyá ó máa lọ báyìí. Ah, ilẹ̀ yẹn ti ń ṣú o. Ilẹ̀ yẹn ti ń ṣú o. Ẹ jẹ́ àwọn mo ti change network bẹ́ẹ̀. Tí ó bá ti wá lọ báwọn. Ah, ó wà very painful. Network yẹn ò dá látàárọ̀ náà. Network yẹn bad látàárọ̀. Ok, tí ò bá ti lọ. Now, n tá ń gbìyànjú láti sọ ni wípé ẹ̀sìn dáa. Ẹ̀sìn wà fún ìjọsìn fún Ọlọ́run. Kì í ṣe nǹkan tá a máa ń gbé lérí. Kì í ṣe eléyìí tá a máa ń fi gbèjà Ọlọ́run. Ọlọ́run owú ni, ẹ jẹ́ kó gbèjà ara ẹ̀. Ọlọ́run lágbára ju gbogbo wa lọ. Sofa tá a ti mọ̀ pé Ọlọ́run tó jà rẹ̀ gbè, á ní láti sọ pé a fẹ́ gbèjà Ọlọ́run. Ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ mi sínú. God bless you all. Àná Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ilé ò ní gbóná máa o. Kò ní lè mọ́ wa lágbára Ọlọ́run. Àsìkò tí a wà yìí, àlámì àlàjá lágbára Ọlọ́run. God bless you. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko Live, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Ó dọjọ́ alẹ́ kó tó yé alábùradà lórí nǹkan tí mo sọ mọ́. Pọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa bú èébú, ọ̀pọ̀lọpọ̀ ló máa ṣépè bọ̀ tó máa yé wọn bó bá dọ̀la. Tó bá fẹ́ mèkì ẹ̀ tó láyé ẹ̀, tó fẹ́ jèèyàn láyé ẹ̀, gbé ẹ̀sìn sẹ́gbẹ́ kan, jọ́sìn fún Ọlọ́run nínú ilé ẹ̀ nígbàkigbà tó wù ọ́. Tó bá dẹ̀ lọ́ọ̀kọ́ péjọpọ̀ àwọn èèyàn sílẹ̀, darapọ̀ mọ́ wọn, jọ́sìn fọlọ́run. Ṣùgbọ́n lẹ́yìn ìjọsìn fọlọ́run, mú iṣẹ́ ní ọ̀kúnkúndùn, gbé kò lọ́kàn wípé ẹ̀sìn ló máa jẹ́ kó jẹ́ èèyàn láyé tàbí ló máa jẹ́ kó ṣàwọn nǹkan tó dáa. Ẹ̀sìn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Ẹ̀sìn wà láti jọ́sìn fọlọ́run nílànà bí kálukú bá ṣe lè jọ́sìn. Olúwo tó ń sọ pé ẹ̀sìn ò fi ààyè ìbọ̀rìṣà lẹ̀ nǹkan nǹkan, àwọn ìyá àwọn Éfà, bàbá àwọn Ádámù, pé wọn ò kì í ṣe ìbọ̀rìṣà ńgbà tán délé ayé, wọn kì í ṣètùtù, wọn kì í rúbọ. Ẹ bá ń sọ fún un pé akànú Bíbélì pé kéèyàn fi nǹkan rí oko ẹ̀ kó fi rúbọ fọ́lọ́run. Abel mú àkọ́bí ẹran ọ̀sìn ẹ̀, ó fi rúbọ fọ́lọ́run. Kò sí nǹkan tán ń pè létùtù jù bá ń lọ, kò sí nǹkan tán ń pè lẹ́bọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Nígbà tí a sọ pé wọ́n dáyé, bó ti jẹ́ pà nígbàgbọ́ nínú Adam àti Eva, a máa proof ẹ̀ pẹ́ jù bẹ́ẹ̀ lọ. Títí ìgbà mi tá jọ pàdé, ẹ jẹ́ mọ́ ìyẹn ni wọ́n dúró náà kí n má bàa jẹ́ ẹ̀kọ́ tó léegun. Ẹ jẹ́ mọ́ fèyí sí lọ. Bye.